Ẹ káàsán. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyá Moye TV and Radio. Abẹ́òkúta la ti ń ròyìn látẹnu Ládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn agbaṣẹ́ṣe lọ́jọ́ 14 láti padà sẹ́nu iṣẹ́ àkànṣe ojú ọ̀nà. Àjọ NECO ṣe ìfiléde èsì ìdánwò tọdún yìí fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Lẹ́ka ìròyìn okòòwò, ilé ìgbìmọ̀ aṣojú yóò ṣèwádìí ní bí wọ́n ṣe ń lo àwọn owó dọ́là nínú ètò káràkátà nílẹ̀ Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìlú Afghanistan tún ní ìrírí ilẹ̀ rírì mìíràn lẹ́yìn ọjọ́ díẹ̀ tó fojú winá kan. Lẹ́ka eré ìdárayá, Eden Hazard fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ bọ́ọ̀lù gbígbá lẹ́ni ọdún 32. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ̀ wá. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fún àwọn agbaṣẹ́ṣe tó ń ṣàwọn iṣẹ́ ojú ọ̀nà lọ́jọ́ 14 láti padà sẹ́nu iṣẹ́ wọn, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò gba iṣẹ́ wọn kúrò lọ́wọ́ wọn. Bákan náà tún ní ìjọba dúnkokò pé òun yóò fà àwọn agbaṣẹ́ṣe tó bá lòdì láti máa lo kọnkéré sáwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà lé àwọn àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́. Alákòóso fún iṣẹ́ òde nílẹ̀ Nàìjíríà yẹn David Umahi ló ṣàṣọ lójú ọ̀rọ̀ náà lánàá lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùnmọ́rí kan tó ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu níléeṣẹ́ ààrẹ nílùú Àbújá. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, Umahi léyìí tó ṣèlérí ohun ẹ̀jẹ́ pé òun kò ní ṣàtìlẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ wọ́níwọ́ní láti ọwọ́ àwọn agbaṣẹ́ṣe tàbí láti ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Tinubu ti ṣàtìlẹ́yìn fún òun nípa lílo àwọn kọ̀ǹkéré sáwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà. Ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ ètò láti ṣe àtúnṣe sí òfin ọdún 2023 léyìí tó ní ṣe pẹ̀lú ìdókòwò láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Àbá òfin náà léyìí tí aṣòfin àgbà Ọpẹ́yẹmí Bámidélé ṣe onígbọ̀wọ́ rẹ̀, ó ń jìrẹ́bẹ̀ láti gbé àjọ náà láti ẹ̀ka àjọ tó ń rí sí ìgbáyégbádùn ọmọnìyàn òun lílé ìṣẹ́wọ̀gbẹ́ lọ sí ẹ̀ka iléeṣẹ́ ààrẹ. Aṣáájú ilé ìgbìmọ̀ náà jẹ́ kó di mọ̀ pé nípa ṣíṣe bẹ́ẹ̀, ààrẹ yóò lè máa mójútó fúnra rẹ̀. Nígbà tó ń sọ pàtàkì rẹ̀ láti ṣe àwòtán ìṣẹ́ òun òṣì láwùjọ ilẹ̀ Nàìjíríà, ó fìdí rẹ̀ múlẹ̀ pé ètò náà yóò jẹ́ èyí tí kò ní ṣókùnkùn sí ẹnikẹ́ni tí yóò sì dúró re. Àjọ tó ń ṣe kòkárí ìwé ẹ̀rí oníwèé mẹ́wàá nílẹ̀ Nàìjíríà yẹn àjọ NECO ti ṣe ìfiléde èsì ìdánwò tọdún yìí fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ oníwèé mẹ́wàá SSCE pẹ̀lú ìdá 61 sí ìdá 60 àwọn akẹ́kọ̀ọ́ tó gba àmì kírẹ́dìtì 5 lọ sókè tó fi mọ́ èdè Gẹ̀ẹ́sì òun ìṣirò. Àjọ náà ṣàlàyé pé ilé ẹ̀kọ́ 93 ni wọ́n ṣe màgòmágó nínú ẹ̀kọ́ ìṣirò nígbà tí àwọn olùbẹ̀wò 52 ti wà lákọsílẹ̀ fún ipa búburú tí wọ́n kó nínú ìwà àìkáràmásìkí tí wọ́n ṣe lákòókò ètò ìdánwò náà tó fi mọ́ bí wọ́n ṣe ran àwọn ilé ẹ̀kọ́ òun àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ láti ṣàwọn ohun tí kò tọ́ lákòókò ìdánwò náà. Akọ̀wé àgbà fún àjọ NECO yẹn ọ̀jọ̀gbọ́n Dantani Ibrahim Wushishi ló ṣàlàyé ọ̀rọ̀ náà lákòókò tó ń kéde èsì ìdánwò náà ní àná. Wushishi ṣàlàyé pé àjọ NECO yóò ránṣẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ tó ṣe ohun èèwọ̀ yìí láti kọjú wọn sóòrùn. Àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà INEC ti fìdí rẹ̀ múlẹ̀ pé mílíọ̀nù 5.5 àwọn ọmọ Nàìjíríà ni yóò dìbò nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo tó ń ti ìpínlẹ̀ Kogi. Nínú àtẹ̀jáde lánàá, àjọ náà ṣàlàyé pé ọ̀rọ̀ pé àwọn àkọsílẹ̀ àwọn olùdìbò ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Yóò kan àwọn ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ lọ́jọ́bọ̀ tó ń bọ̀ yìí. Bákan náà, INEC fìdí rẹ̀ múlẹ̀ pé òun ti ṣetán pẹ̀lú ètò láti ṣe ìdánwò bí àwọn ètò ìdìbò náà yóò ti rí nípa ṣíṣe àmúlò ẹ̀rọ BVAS àti láti ṣe ìfiléde èsì ìdìbò náà sójú òpó ìkànnì àjọ INEC. Ètò ìdìbò náà yóò wáyé lọ́jọ́ 11 oṣù kọkànlá. Olùléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti ṣàlàyé pé ọwọ́ tòun ti bá àwọn afurasí ọ̀daràn tí iye wọn jẹ́ 124 láti oṣù keje pẹ̀lú ìwà ọ̀daràn lóríṣiríṣi. Gíwá òun ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtú, ló fọ̀rọ̀ náà léde lánàá lákòókò tó ń fojú àwọn ọ̀daràn hàn ní olúléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Abẹ́òkúta ní àná. Ó jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá rí iṣẹ́ náà ṣe pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó kù nípa ìtanilólobó ibi tí àwọn afurasí yìí ti ń gbà ṣiṣẹ́ láabi wọn. Ó ṣàlàyé pé ọwọ́ bà wọ́n tó fi mọ́ àwọn ohun èlò búburú tí wọ́n ń lò nínú iṣẹ́ láabi wọn. Ó ṣaṣọ lójú iṣẹ́ búburú tí wọ́n ń ṣe bíi ẹgbẹ́ òkùnkùn, ìfipábánilòpọ̀, ìpànìyàn òun ìwà ìjínigbé. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámóye TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wa báyìí. Lẹ́ka ìròyìn okòòwò, ilé ìgbìmọ̀ aṣojú nílẹ̀ Nàìjíríà ti pàṣẹ fún ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé lórí ọ̀rọ̀ ilé ìfowópamọ́ òun òfin rẹ̀ láti gùn lé ìwádìí nípa bí wọ́n ṣe ń lówó dọ́là àti àwọn owó ilẹ̀ òkèrè mìíràn fún ètò káràkátà nílẹ̀ Nàìjíríà. Bákan náà nílé náà tún sọ fún ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà yẹn CBN pé kó mọ ohun tí yóò ṣe láti fòpin sí bí owó náírà ṣe ń já wálẹ̀ sí dọ́là àti àwọn owó ilẹ̀ òkèrè mìíràn lọ́lọ́kan òjọ̀kan. Ilé náà tún sọ fún ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà pé kó mọ ohun tí yóò ṣe láti ṣe àwọn ètò lójúnà láti mú ẹ̀dínkù bá ìwà ìbàjẹ́ àti láti ṣe àgbéǹde ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà. Síwájú sí i, ilé náà tún rọ ìjọba àpapọ̀ láti mú àlékún bá àwọn ohun tí yóò máa kó ránṣẹ́ sílẹ̀ òkèrè ju èyí tí yóò máa kó wọ ìlú láti ilẹ̀ òkèrè. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ilẹ̀ rírí lẹ́ẹ̀kejì tó lágbára kan ló tún ṣẹlẹ̀ nílùú Afghanistan lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilẹ̀ rírí lẹ́kùn náà ti ṣekú pa àwọn èèyàn tó lé ní 1,000. Ilẹ̀ rírí ní irú ìṣẹ̀lẹ̀ yìí kan náà tún wáyé ní aago 5 kọjá ìṣẹ́jú 10 òní, ṣùgbọ́n kò tíì sí ní pàtó irúfẹ́ ọṣẹ́ búburú tí ilẹ̀ rírí náà tún ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló wà lẹ́kùn lẹ́nu oorun lákòókò tí ìṣẹ̀lẹ̀ láabi yìí wáyé ní eléyìí tó sì ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé bàjẹ́ lágbègbè náà. Lẹ́ka eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ nínú ikọ̀ Chelsea tòun ti Real Madrid yẹn Eden Hazard ti kéde pé òun ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ bọ́ọ̀lù gbígbá lẹ́ni ọdún 32. Ẹni tó ti fìgbà kan jẹ́ balógun fún ikọ̀ Belgium ló kéde yìí lánàá ní bó ti fi sójú òpó ìkànnì ayélujára Instagram rẹ̀ lẹ́yìn tó ti lo ọdún 16 nínú iṣẹ́ bọ́ọ̀lù gbígbá. Ó jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn tí òun ti kópa nínú ìdíje tó lé ní 700, òun fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ bọ́ọ̀lù gbígbá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti fún àwọn agbaṣẹ́ṣe lọ́jọ́ 14 láti padà sẹ́nu iṣẹ́ àkànṣe ojú ọ̀nà. Àjọ NECO ṣe ìfiléde èsì ìdánwò tọdún yìí fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Lẹ́ka ìròyìn okòòwò, ilé ìgbìmọ̀ aṣojú yóò ṣèwádìí ní bí wọ́n ṣe ń lo owó dọ́là nínú ètò káràkátà nílẹ̀ Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Ilẹ̀ ìlú Afghanistan tún ní ìrírí ilẹ̀ rírì mìíràn lẹ́yìn ọjọ́ díẹ̀ tó fojú winá ìkan. Lẹ́ka eré ìdárayá, Eden Hazard fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ bọ́ọ̀lù gbígbá lẹ́ni ọdún 32. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa yáṣẹ́ o.